Ọba Aláyélúwà Ọ̀ọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti pèsè ìdáhùn sí ìbéèrè tí ogunlọ́gọ̀ èèyàn ti ń béèrè láti bíi ọ̀sẹ̀ 4 sẹ́yìn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti béèrè pé kí ni nǹkan náà gan-an tí Ọọ̀ni rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrò ọwọ́. Wọ́n ní kí ni tí ọba rí tí wọ́n fi fẹ́yàwó tuntun lọ́sọ̀ọ̀sẹ̀ tí ó fi wá di wípé olórí pé mẹ́fà láàfin. Ọọ̀ni dáhùn ìbéèrè àwọn èèyàn ní ọjọ́ ìbí wọn tí ó tún jẹ́ àjọ̀dún ìwúyè wọn. Ọjọ́ náà ni ó pé ọdún 7 tí wọ́n gorí àlééfà àwọn bàbá wọn. Ọọ̀ni ní òótọ́ ni pé àwọn gbìyànjú láti yí àwọn àṣà àti ìṣe kan padà nígbà tí àwọn wọ ààfin. Wọ́n ní ṣùgbọ́n o, n tí ń bẹ lágbádá wọn ó ju àwọn lọ. Wọ́n ní àwọn èèyàn kan wà tí wọ́n ti ń bẹ láàfin láti bíi 60 ọdún sẹ́yìn. Wọ́n ní kódà àwọn kan wà láàfin tí wọ́n ti tó 100 ọdún láàfin. Wọ́n ní àwọn èèyàn tó wà láàfin wọ́n fẹ́ẹ́ wọ ẹgbẹ̀rún èèyàn. Pé ààfin tóbi, àwọn ò lè fẹ́ ìyàwó kan, olórí kan ò lè wà láàfin. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn gbìyànjú láti yí àṣà yìí padà, ṣùgbọ́n àwọn kọ́gbọ́n pé kò ṣeé yí padà.
Pé kí ló fà á? Kí n kúkú máa sìn, kí n gbé àṣà ìṣẹ̀ṣe orí ìtẹ́ ìga, kí àwọn ènìyàn púpọ̀ dẹ̀ máa ti ara mi dìde. Oore ọ̀fẹ́ mo rí gbà, àánú mo rí gbà. Ṣé rí mo wà ẹ́? Kò yí ọ̀pọ̀lọpọ̀ o. Tí gbogbo yín bá ń jẹ, tẹ́ ń jẹun, tẹ́ ń mu, wọ́n ti máa ń gbàgbé mi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Bóyá wọ́n á fún mi lómi mu ni o, àbí wọ́n á fún mi ní jíjẹ jẹ o. Oore ọ̀fẹ́ mo rí gbà, àánú mo rí gbà. Mo lè jókòó sí ojú kan fún wákàtí 10. Ọ̀pọ̀lọpọ̀ tí ẹ̀ ń bá mi rò ó. Tí máa ní mo fẹ́ yọ́ lọ bí kan, gbogbo ayé ti mọ̀. Torí ìdí èyí, kí ló dé tí mi ò ṣe kúkú máa sin ènìyàn? Torí ìtẹ́ àdìmúlà mo sọ ní ibí ní ọdún tó lọ. Ìtẹ́ tí wọ́n máa ń dì í mú tó máa ń là ní. Ìtumọ̀ Ọlọ́fin Oòduà nìyẹn. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ di ìtẹ́ ìmú kò ní bọ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ bá dẹ̀ dì í mú, ẹ máa là ń bẹ̀ ni. Ìjì dé, ní tí mi ò rò tí tẹ́lẹ̀. Mo ní ó yọ Ọlọ́run. Torí ẹ ni mo ṣe sọ ọ̀rọ̀ yẹn. Ẹ wá wo bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Ní ọdún yìí, ọ̀tún ọ̀tún òun lọ́jọ́ ń yọ. Ọ̀tún ọ̀tún lòòrùn máa ń ràn. Ṣé wá rí ibi tí Ọlọ́run Olódùmarè lágbára dé? Tí ọjọ́ bá yọ báyìí, tó bá ní ká máa wo òun, á dẹ̀ lọ wò òṣùpá.
Bíbí balẹ̀ gbẹ̀rún àwọn fún yín Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi.
Olùdíje du ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party, Ọ̀gbẹ́ni Peter Obi ti dáwọ́ ìpolongo ìbò rẹ̀ dúró nítorí ọ̀rọ̀ ìṣàn omi tí púpọ̀ nínú àwọn ìpínlẹ̀ tí ó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ń dojúkọ. Lẹ́yìn tí Peter Obi ṣe èyí, ó ké pe àwọn olùdíje du ipò ààrẹ tó kù pé kí àwọn náà dáwọ́ ìpolongo ìbò wọn dúró kí wọ́n wá kún òun lọ́wọ́ láti jọ ran àwọn tí wọ́n ti pàdánù dúkìá, ọ̀rẹ́ àbí mọ̀lẹ́bí látàrí ìṣàn omi náà. Àti bí oṣù 2 sẹ́yìn ni ìṣàn omi náà ti bẹ̀rẹ̀, ó sì ti dé ìpínlẹ̀ Kogi, Benue, Ebonyi, Anambra, Bauchi, Gombe, Kano, Jigawa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìròyìn sì tún fi tó wa létí pé ó ṣeé ṣe kí ìṣàn omi náà dé ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀yọ́ àti Èkó.
You can see for yourself the level and the magnitude and the degree of destruction here in Otuoke. The current that is, you can see the level of the water current is as if there is a river here.
Lẹ́yìn tí Ọ̀ọ̀nìrìṣà Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì ti fẹ́ ìyàwó mẹ́fà tí olórí láàfin ti pé mẹ́fà tán yányán. Orí adé ní àwọn ò tí ì ṣetán o. Awuyewuye àti ìròyìn tí ó jáde sọ di mímọ̀ pé Aláyélúwà Ọ̀jájá Fìdípọ̀tẹ̀ ti ṣetán láti fẹ́ ọmọbìnrin kan tí ń jẹ́ Àrídùnnú gẹ́gẹ́ bí ìyàwó keje. Ìròyìn náà sọ síwájú sí i pé ọjọ́ 29 nínú oṣù tí a wà nínú rẹ̀ yìí ni ìgbéyàwó náà yóò wáyé. Àwọn èèyàn ti ń béèrè oríṣiríṣi ìbéèrè, bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ awuyewuye ń lọ. Ẹ mọ́ gbàgbé pé ọ̀bàbà lélẹ̀, ọ̀bàbà lọ́nà, ọ̀bàbà lórí ohun gbogbo.
Àbá ti mú wọlé àṣẹ o, tèmi tọ́pẹ́ mo ní ó dẹ̀ ti rèé sí ayọ̀. A sì wí tàgbà àwa bá ẹ yọ̀. Tèmi tọ́pẹ́ bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó. I say shake, shake, shake your body. Princess, mo kíyẹ kíyẹ dada. Ọlọ́lá ọlọ́lá mo bá ròde o. Ó yá jùrù kó jùrù bẹ́ńbẹ́lẹ́. Jùrù kó jùrù bẹ́ńbẹ́lẹ́. Princess, ó yá jùrù kó jùrù bẹ́ńbẹ́lẹ́. Mo kíyẹ dada jùrù. Princess, mo tún wá ní mo ní mo ní mo ní jọ̀wọ́ má kó pray Ọlọ́run mọ́ra o. Ìwọ tọ́ta ló pin kò lè rí bá ti ṣe. Princess. Ìwọ tọ́ta ló pin kò lè rọ́nà gbégbá. Kí ló ṣe? Bàbá ń fa yé mi dá. Ó tún wá ní bàbá ń fa yé mi dá bí rà o. Bàbá ń fa yé mi dá bí rà o. Kálágbó yẹn lọ́wọ́ dìlà. Ah, only said you don't work, you don't try, try. You supposed to be jai jai. You know for me, for person matter, person made up man. When I love the last of you, all this suffer. Oh yeah, so far so good. Kò ní bàjẹ́, let me see you. Lo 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 lo, let me see. Lo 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 lo, bùgá o.
No, this is a journey you cannot walk. The Spirit of God will walk with you. You will not fail. You will not falter. You will not derail. For this new assignment, we receive divine unction for you to function. You are lifted. You are then my soul, my Savior, to thee. Orí ẹ̀ ò ní gbàbọ̀dẹ̀. Wàá bímọ ọkùnrin á dúró. Wàá bímọ obìnrin á yè. It is well with you. Unto the hand of the Lord, the big hand of our God, the Ancient of Days will. Anytime we hear from you, it shall be news of joy. You go there to make us proud. You go there to be the ark of God. You go there to be the light. You go there to be a great banner. So shall it be. In Jesus' name we pray. A louder amen. Daddy àti mummy gbogbo ẹbí ṣe yọ̀ǹda pé kó máa lọ. Princess, please rise. After today, we won't call you princess. We now call you our queen. Grandma, it's okay. For the very first and only time. Because this marriage shall be permanent. This marriage shall be fruitful. She will not endure this marriage. She will enjoy it to the fullest. And this marriage will stand the test of time. In very many years to come, we will see beautiful prince and princesses surrounding her table. And everyone shall call her blessed. Temitope, permit me to call you by your name. My princess, my queen. You will be a mother to nations. You will run, you will not be tired. You will walk, you will not be weary. The fire of the Holy Ghost will surround you. The big hand of the Almighty God will hold you. You will shine. You will have dominion. You possess your possession. And at the end of the It shall end in praise. Amen. So shall it be. Amen. In the name of Jesus. Amen. Bó ṣe ń lọ, àfàdúrà sí ẹ, Tèmítọ́pẹ́. Bó ṣe ń lọ, bó ṣe ń lọ, àfàdúrà sí ẹ. Àfọlọ́run ṣe o. Tèmítọ́pẹ́ wà á ní ibùdókọ̀ ayọ̀ o. Orí rẹ̀ ò ní burú. Ìṣẹ̀dá tí ẹ kò ní gbàbọ̀dé. Tèmítọ́pẹ́ wà rọ́mọ gbẹ́jọ́. Dásàkì rẹ̀ praise the Lord. Ọba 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 títí ayé. Orí adé lórí rẹ̀ ó ti yàn, ó sì yàn látọ̀run wá. Orí owó lórí rí Tèmítọ́pẹ́. Ẹ jẹ́ ká tiẹ̀ kọrin fọlórí tuntun tó ń jẹ́ Tèmítọ́pẹ́, ká sọ wípé ó ti já sọ́pẹ́. Ẹ jọ̀ọ́, ó ti já sọ́pẹ́, ó ti já síjó títí ayé. Ó yá, ẹ̀kọ́ mọ́lẹ̀, ẹgbẹ́ sókè, ó yá gbólúwa ga. Bọ́lá tó wá kọrin báyìí, bàbá tó wá níṣẹ́ o. Àlọ́ ti já síjó, ó já sọ́pẹ́, ó já síjó, ó já sọ́pẹ́, ó já síjó. Tiwa tọ́pẹ́, tiwa ẹbí aláyọ̀, tiwa tọ́pẹ́, tiwa tọ́pẹ́ lọ́jọ́ òkú. Ẹbí aláyọ̀ tiwa tọ́pẹ́. Àti dé adé tìjó tìjó, adé tìjó torí.
Fruits. We have bitter kola, we have kola nuts, we have alligator pepper in their numbers. Everything that is required to marry a princess who is becoming a queen is hereby presented. Please make your choice. Is that all you want? The greatest, the most beautiful? Please raise it up. That is the word of God. It will be a light on your path. You will never walk.